Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń bira wọn pé kí ni ilé-ẹjọ́ rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rúwọ́ wá, kí ló dé tí wọ́n fi ní káwọn iléeṣẹ́ ìdìbò léwọ̀ yan INEC kí wọ́n lọ́ọ́ fagi lé àwọn ẹgbẹ́ márùn-ún yìí. Gbogbo ẹ̀ ní yànnàná fún yín ìdí tí ilé-ẹjọ́ fi pàṣẹ pé gbogbo àwọn tí wọ́n bá ń díje lábẹ́ àsíá ẹgbẹ́ márùn-ún yìí, wọn ò láṣẹ láti dìbò. Kí nìdí? Àwọn ẹgbẹ́ wo ni? Ẹ máa bá mi ká lọ lórí ètò lónìí kí n yànnàná gbogbo ẹ̀ fún yín kó yé yín lékéyéké. Àwọn ẹgbẹ́ márùn-ún náà ní Accord, èyún tí logo wọn ṣe A, ẹlẹ́ẹ̀kejì ní Action Alliance, èyún AA, ẹlẹ́ẹ̀kẹta Action People Party, èyún APP, ẹlẹ́ẹ̀kẹrin Zenith Labour Party, èyún ZLP, àti ADC tí í ṣe African Democratic Congress. Àwọn ẹgbẹ́ márùn-ún ní ilé-ẹjọ́ pàṣẹ ní yàjóyàjó fún INEC pé kí wọ́n lọ́ọ́ deregister wọn pátápátá, gbogbo àwọn olùdíje pátá, yálà gómìnà ni, ààrẹ ni, House of Rep ni tàbí Senate, gbogbo wọn pátápátá wọn ò láṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ márùn-ún yìí láti dìbò wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí wàá nìdí? Ó ní on the 15 of June 2026 nílé-ẹjọ́ làbújá, ilé-ẹjọ́ lókè pátápátá gan ló pàṣẹ rẹ̀. Ẹ jẹ́ n wá sọ fún yín ìdí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni pé ní inú òfin Nàìjíríà, inú Nigerian Constitution, section 226, kí ló sọ ni pé ẹgbẹ́ tí yóò bá dìbò ní ibi ìbò tó ń bọ̀, ó gbọ́dọ̀ ní 25% votes níbi election tí wọ́n ṣe lọ. Kò yé yín? Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín kó yé yékéyéké. Ṣe é mọ̀ pé 2023 òun la dìbò general election? Ṣé wàá rí gbogbo àwọn ẹgbẹ́ tó dìbò general election pátá, látòrí APC, PDP, Labour Party, ADC, tó fi délẹ̀ pátápátá, ẹgbẹ́ tí ó bá gbàṣẹ gbòǹṣẹ̀ láti dìbò yan ẹlòmíín lọ́ọ̀dì ní ọdún 2027, gẹ́gẹ́ bí constitution Nàìjíríà, ìyún section 22225, ni pé ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí ó gbọ́dọ̀ ní 25% gbogbo òbò tí wọ́n bá dì. Tẹ́ ẹ bá sì wo ẹgbẹ́, àwọn ẹgbẹ́ márùn-ún yìí, ẹ rí i pé bí àwọn ẹgbẹ́ tuntun ni. Ní tó jẹ́ ká mọ̀ wọ́n ni pé àwọn olùdíje kan tí wọ́n ní fọ̀n léèkánná tí wọ́n lóko ti lọ bẹ̀, bíi Àtíkù Abubakar, ọlọ́ọ̀nù ẹgbẹ́ ADC lọ́jà àmọ́, bíi Action, èyún Accord, inú ẹgbẹ́ Accord, ẹ rí i pé Adémọ́lá Adélékè, èyún tìlú Ọ̀ṣun, ọlọ́ọ̀nù ẹgbẹ́ Accord lọ́jà àmọ́. Bákan náà, Oríyọmí Hamzat, èyún tìlú Ìbàdàn, òun náà fẹ́ gun gómìnà ní Ọ̀yọ́ State, òun náà lẹ́nu ẹgbẹ́ Accord ló jẹ́ àmọ́. Bákan náà, oríṣiríṣi àwọn ẹgbẹ́ báwọn táwọn ènìyàn lọ ọbẹ̀. Ilé ẹjọ́ làbújá ti wá pàṣẹ pé gbogbo wọn pátá, kí wàá ní ó jẹ́ fate àwọn tó wà nù ìdìbò náà, torí pé àwọn ènìyàn ti ń sọ níkànnì ayélujára, wọn ní ilé tí wọ́n fẹ́ ṣe yìí, wọ́n ní kò túmọ̀ sí pé a sì ń lo democracy lórílẹ̀‐èdè Nàìjíríà, pé ó dàbí ìgbà pé máa fẹ́ máa lo one party system. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wàhálà ti kọ́kọ́ bẹ́ẹ̀lẹ̀ nínú ẹgbẹ́ PDP náà nígbà kó tó di pé wọ́n ṣe primary. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe primary election yìí, tí òǹkálukú ti mú ọmọ òye rẹ̀, Accord ti mú, ADC ti mú, Labour Party ti mú, gbogbo wọn ti mú, ni wọ́n tó dá irú ẹjọ́ báyìí. Àwọn ènìyàn ti ní mọ̀gòmọ̀gò ti wà ń bẹ̀ gbígbà tá a ti ń retí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tó ti ń yọ àwọn kan, títí ń fa àwọn kan rọ́pò, tí ń yọ Chief Justice, tí ń fa àwọn kan rọ́pò. Wọ́n láwọn tí ń mọ̀ yìí pé ó dàbí ìgbà pé ìyìn tí ààrẹ fẹ́ ṣe ni pé ó fẹ́ kó gbogbo ẹgbẹ́ òun, ó fẹ́ kó wọn papọ̀, ó fẹ́ ré wọn lẹ́fàṣẹ́ lẹ́ẹ̀kan náà. Sọ wá dàbí àbí ò dàbẹ́? Àwọn kan sì tún sọ wípé ìyìn tó fi bá wí látẹ̀lé òfin ló ní pé gbogbo àwọn ẹgbẹ́ yìí, wọn ò ní 25% ìbò tá a dì lọ ní general election ní ọdún 2023. Wàhálà tí wàá dé níkànnì ayélujára. Mo rò pé ọ̀rọ̀ náà ti yé yín, ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí n tẹ́yìn ti rí tí mo sì tún ti ṣàlàyé fún yín, kí lẹ̀yin lérò, kí lèrò tiyín lórí eléyìí? Torí pé bá a ṣe ń lọ sọ yìí, àwọn ADC náà Àwọn náà ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí federal government pé ẹ fẹ́ rí ṣoṣo, pé látàrí pé ìdìbò kù bí oṣù mélòó kan lẹ wá sọ yìí pé àláṣẹ gbòǹtẹ̀ láti dìbò, pé kí INEC lọ deregister gbogbo ẹgbẹ́ yìí, pé kò sí tó ṣeé ṣe. Peter Obi náà, èèyàn tó jẹ́ olóhùn tiẹ̀ ti ṣe, òun ti lọ, òun ti kúrò ní ADC kó tó di pé irú ilé ìṣẹ̀lẹ̀. Òun náà sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó lóun ti mọ̀ pé ńgbà tí wọ́n ti ń yọ Chief Justice, tí wọ́n ń fẹ́ lòmíì sí, tí wọ́n fi, ó lóun ti mọ̀ pé ń tó fẹ́ ṣẹlẹ̀ ni. Ẹ̀yin olólùfẹ́ mi, kí lèrò tiyín lórí tí ilé ẹjọ́ dá yìí? Ṣé ká sọ yìí pé ìyẹn tófin bá sọ látẹ̀lé, tàbí ká sọ wípé àwọn ẹgbẹ́ APC wọ́n kàn fẹ́ máa fi yẹn bojú láti sọ Nàìjíríà di one party system ni? Ọ̀rọ̀ náà ti dá wàhálà lẹ̀ níkànnì ayélujára o, débi pé àwọn kan gan tiẹ̀ ń bira wọn. Torí náà mo fi wá wò pé mo gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ kó yé yín yékéyéké. Ẹ jẹ́ n tún tún ṣàlàyé tí ó bá yé yín. Òfin ló sọ wípé section 225 pé ẹgbẹ́ tí ó bá láṣẹ gbòǹtẹ̀ láti dìbò ní election tí ń bọ̀, ó gbọ́dọ̀ ní 25% gbogbo ìbò tí wọ́n bá dì lórílẹ̀‐èdè Nàìjíríà nínú general election. Ilé ẹjọ́ wa ní Accord ò ní, AA ò ní, ADC, wọ́n dákọ̀ àwọn ẹgbẹ́ yòókù, ṣùgbọ́n àwọn èèyàn láwọn ò ní gbà. Ìgbà tẹ́ bá ní gbogbo àwọn eléyìí ò ní, ẹgbẹ́ wo lè wá fẹ́ kó tako APC lọ́dún 2027 tá a fẹ́ dìbò general election? Ẹ wá mọ àwọn tọ́rọ̀ ìbáwí jù tó jẹ́ pé inú hílàhílo ó ṣeé ṣe káwọn gan ọmọ bomi lójú yòròyòrò nínú ẹkún yìí ni pé Adémọ́lá Adélékè tìlú Ọ̀ṣun, Oríyọmí Hamzat èèyàn tìlú Ìbàdàn nínú Accord, Àtíkù Abubakar èèyàn nínú ẹgbẹ́ ADC, àtàwọn House of Rep wọn, àtàwọn gómìnà wọn, àtàwọn bámbámbámbá àwọn tó tún ti lóko tí wọ́n ti lọ ní ẹgbẹ́ ADC. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má gbàgbé, ẹ share fídíò yìí kó kára lé kó kára kí wọ́n mọ̀ tún mọ ìdí tí ilé ẹjọ́ fi pàṣẹ fún INEC, then káwọn náà tún sọ èrò tiwọn lórí ihun tí ilé ẹjọ́ sọ. Sẹ́ẹ̀rì lérò pé ó dàbí ìgbà pé democracy ò fẹ́ democracy mọ́ báyìí o? Ó dàbí ìgbà pé one party system láfẹ̀ẹ́ máa tẹ̀lé lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú tí ilé ẹjọ́ sọ yìí, torí pé kò sẹ́gbẹ́ kankan mọ́ tá a fẹ́ lè sọ pé yóò tako ẹgbẹ́ Bọ́lá Ahmed Tinubu, ìyún APC ní inú. Àwọn èèyàn ará Ọ̀ṣun tiẹ̀ ti fárígá torí ẹni pé bó o lè léyìí àṣé Adémọ́lá Adélékè ṣé kò wá ní ṣẹlẹ̀ kejì ni? Kí lèrò tiyín? Ẹ má gbàgbé, ẹ share fídíò sáwọn olólùfẹ́ yín, ẹ subscribe sórí YouTube channel wa, kẹ́ ẹ má gbàgbé, ẹ share káàkiri káwọn ènìyàn mọ ihun tuntun ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábala politics òun là ń sọ.